Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá, ọdẹ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ, bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Ẹ lọ́wọ́ yìí, oríṣiríṣi ni a ti ń gbọ́. Àwa ti mọ̀ pé irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ lọ́tùn lósì, tí wọ́n ní pé gbogbo àwọn tí wọ́n ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation, pé kí wọ́n máa mú wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti jáde láìpẹ́ yìí, wọ́n ti sọ oríṣiríṣi, pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá. Ojú everybody ti wá là báyìí nígbà tí wọ́n ń pariwo wípé pé "One Nigeria can never take us anywhere." Àwọn kan rò bóyá eré ipá ni. Inú One Nigeria ni gbogbo wa ti wá wọ̀ báyìí. Lọ́wọ́ yìí, gbogbo ọmọ Yorùbá nílé lóko ti jáde tán. Ojú everybody ti wá já báyìí nígbà tí ọ̀pọ̀lọpọ̀ rò wípé, oh, tí ọmọ wa bá wọlé, pé gbogbo ẹ̀ máa ṣẹnu re. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé olúkálùkù ti wá mọ bó ṣe ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n jáde tí wọ́n ní pé, "Ẹ dúró náà, à ń sọ náà, kí nìdí tó fi jẹ́ wípé olóyè Sunday Igboho yìí wà lẹ́yìn odi? Ṣùgbọ́n ọmọ Yorùbá ló wà ń bẹ̀, kí ló wá ṣẹlẹ̀ tó fi jẹ́ pé olóyè Sunday Igboho ó yìí wà ní ẹ̀yìn odi?" Nítorí pé pẹ̀lú gbogbo nǹkan tá a gbọ́, àwọn Fúlàní, àwọn ni wọ́n ní kán lọ pa olóyè Sunday Igboho mọ́lé. Mo nígbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rò pé, okay, fine, since tó ti jẹ́ wípé olóyè Sunday Igboho jẹ́ ọmọ Yorùbá, ẹni tó dẹ̀ fẹ́ wọlé jẹ́ ọmọ Yorùbá, pé ó máa tiẹ̀ wá dá pé tí ẹni tó bá máa wọlé yìí, tó bá ti lè wọlé, olóyè Sunday Igboho máa ní àlàáfíà. Mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ni wọ́n ronú sí eléyìí. Ṣùgbọ́n at the end of the day, kí ló wá ṣẹlẹ̀ báyìí? Olóyè Sunday Igboho gan, ìyàlẹ́nu ló jẹ́ fún olóyè àti gbogbo ọmọ Yorùbá wípé títí di àkókò ọ̀wọ̀ yìí, olóyè Sunday Igboho ṣì wà ní ẹ̀yìn odi. Ọmọ Yorùbá, ká má parọ́ fún wa, ká má parọ́ fúnra wa. Bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ọmọ, àfi kí gbogbo wa ká pariwo jáde tán ni o. Kò ṣe pé àwọn kan máa máa pariwo pé Yorùbá Nation, àwọn kan máa máa sọ pé kí a fẹ́ dìbò. Bọ́rọ̀ ṣe wà, kí olúkálùkù ya tètè máa sọ ni. Lọ́wọ́ yìí, pẹ̀lú gbogbo nǹkan tá à ń gbọ́, awuyewuye là ń gbọ́, allegedly ni, nǹkan tá a máa pè é nìyẹn. Lọ́wọ́ yìí, ọmọ Yorùbá, ká má parọ́ o, ká má jalè. In fact gan, ní gbogbo ìpínlẹ̀ North lọ́hùn, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti jáde, pàápàá jùlọ àwọn títí North. Gbogbo yín lẹ mọ̀ ọmọ Galadima, ọmọ obìnrin, ó jáde, ó ní pé ní 2027, pé kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó tẹ̀ máa dán wò, nítorí pé àwọn ti North wọn ready àti dìbò fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kí gbogbo wa máa lọ báyìí, kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Láìpẹ́ ni a rí àwọn fídíò kan tó ń jà rìnrìn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sọ nínú fídíò náà. Fídíò náà ti pẹ́ tán ní pé Oòduà ní àwọn, pé Oòduà ní àwọn o. Lọ́wọ́ tàdé tó dẹ̀ ṣe ń lọ yìí, èwo wá tún ni pé kí àwọn tí wọ́n ń pariwo Yorùbá Nation kí wọ́n má sọ̀rọ̀ mọ́. Kí ló ń ṣẹlẹ̀ gangan náà, gbogbo ọmọ Yorùbá? Oríṣiríṣi náà la ti ń rí táwọn èèyàn ń jáde pé bó ṣe wà yìí o, pé no going back ni o. Bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, a gbọ́dọ̀ máa pariwo ẹ̀ jáde ni, no going back ni. Ní gbogbo bó ṣe ń lọ, wọ́n ní pé wọ́n kàn ní káwọn sójà kí wọ́n máa mú àwọn ọmọ Yorùbá Nation. Ṣùgbọ́n ní nǹkan tí àwọn èèyàn wá ń sọ lọ́wọ́ yìí, àfi kí Elédùmarè ṣàánú wa. Gbogbo nǹkan táwọn èèyàn ń sọ lọ́wọ́ yìí pé ẹ̀yin ní pé kọ́ ló máa mú àwọn tó ń ṣe Yorùbá Nation, àwọn tí wọ́n ò gbébọn, tí wọ́n ò má dá, kò ṣe pé wọ́n jáde pé àwọn ń pààyàn, wọ́n fẹnu sọ ni, ẹ̀tọ́ wọn kẹ̀dẹ̀rẹ́, ẹ̀tọ́ wọn ni wọ́n ń sọ. Láti 2014 ni amalgamation ti pé 100 years. Eléyìí tó túmọ̀ sí wípé tó bá fi lè pé 100 years o, olúkálùkù ní ẹ̀tọ́ àti padà lọ sí ibikíbi or kí wọ́n kúrò ní wọ́n Nàìjíríà kan dá dúró. Constitution yìí ti wà náà. So àwa mọ ìgbà tí wọ́n tún wá lọ change ẹ̀. Mi ò rò bí wọ́n tiẹ̀ ti change ẹ̀ náà. So ata ló wá fẹ́ change ẹ̀ báyìí torí Ọlọ́run? Lọ́wọ́ yìí, gbogbo ọmọ Yorùbá ti jáde onílé lóko. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Lọ́wọ́ yìí, a rí gbọ́ táwọn ọ̀pọ̀lọpọ̀ ń pariwo wípé kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kan jẹ́ kí olóyè Sunday Igboho tó padà wálé. Wọ́n ti ní ká máa pariwo rẹ̀, á ti bẹ̀rẹ̀ sí ní pariwo, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá ká fi ìmọ̀ ṣọ̀kan ni o, nítorí wípé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, Tá a bá fìmọ̀ ṣọ̀kan, ó ní bó ṣe máa lóbi tó máa já sí. Meanwhile, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n tún ń pariwo pé ìdí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tán fi lè sọ̀rọ̀ eléyìí, òun ni wípé Ààrẹ Bọ́lá Ahmed tẹ́ ń wò yẹn, wọ́n ṣà make sure, wọ́n fẹ́ make sure pé àwọn complete ọdún 8. Ká wá ronú sí o. Tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tán bá tiẹ̀ parí ọdún 8 tí wọ́n fẹ́ ṣe, at the end of the day, ṣó máa favour ọmọ Yorùbá? Ìbéèrè kìíní nìyẹn o. Ṣó máa favour ọmọ Yorùbá? Àdé lẹ́yìn yẹn, tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá wá kúrò ńbẹ̀, ẹni tó ń bọ̀ wá sí láti jẹ ipò ààrẹ, ǹjẹ́ ṣó máa jẹ́ kí oríire bá gbogbo ọmọ Yorùbá bí? Oríṣìíríṣìí ni kí gbogbo àwọn ọmọ Yorùbá kí wọ́n ronú sí bí gbogbo ẹ ṣe ń lọ yìí, kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu káwọn náà ronú sí eléyìí o. Ìdí táwọn ọmọ Yorùbá fi ń pariwo pé àwọn fẹ́ dá dúró, gbogbo wa náà là ń rí bí gbogbo ẹ ṣe ń lọ. Ìlú ò dánmọ́rán, wọ́n ń pa àwọn èèyàn lọ́tùn, wọ́n ń pa àwọn èèyàn lósì. Bá ṣe ń bá yín sọ̀rọ̀, gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ò lè lọ sóko mọ́ bíi ti tẹ́lẹ̀, nítorí pé tí wọ́n bá fi lè dán wò pé pa ni. Ìdí tá a fi ń pariwo pé ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá wa dá Olóyè Sunday Igboho padà sílùú yìí, àbí kí Olóyè Sunday Igboho tiẹ̀ wọlé tán, at least tó àtẹ̀yẹ pé yẹn tiẹ̀ ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lè ṣe fún gbogbo ọmọ Yorùbá. Kólíkálukú di gbogbo àdúgbò ẹ̀ mú, nítorí wípé a lè continue báyìí. Nǹkan táwọn ọmọ Yorùbá ń pariwo rèé.
Lọ́wọ́ yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ bá wa release Olóyè Sunday Igboho. Ẹ release Olóyè Sunday Igboho, at least kí olúkálùkù kí wọ́n di àdúgbò wọn mú. Kí nìdí tó fi jẹ́ wípé wọn ò fẹ́ bá wa fi Olóyè Sunday Igboho sílẹ̀ kí bàbá jáde tán? Àbí ẹ̀ṣẹ̀ wo ni bàbá ṣẹ̀? Olóyè Sunday Igboho kò kì í ṣe agbésùnmọ̀mí o. Gbogbo ọmọ Yorùbá ti jáde tán lórí ọ̀rọ̀ yìí, wọ́n ti ní ká máa tẹnumọ́. Àwa náà à ní dẹ́kun àti máa pariwo rẹ̀ jáde. Eléyìí ó fi hàn wípé wọ́n ti gbọ́ ohùn wa. Bẹ́ẹ̀ ni, wọ́n ti gbọ́ ohùn wa dé ibi tó yẹ kó dé. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin gan ẹ gbìyànjú, nítorí pé a rí bẹ́ẹ̀ ṣe ń ṣí ẹ̀ tí gbogbo ẹ ṣe ń lọ. Wọ́n gbọ́dọ̀ máa gbọ́ ni, wọ́n ti gbọ́ ohùn wa. At the end of the day, nǹkan táwa mọ̀ ni wípé Elédùmarè yóò jà fún gbogbo wa, nítorí pé gbogbo nǹkan tí wọ́n ń dánwò yẹn, gbogbo ẹ̀ ó ti pẹ́ tó ti ń ṣẹlẹ̀, kò sí nǹkan kan tó work náà. Àbí ṣé bó ṣe yẹ kó máa lọ rèé ni? Kí ọmọ ìlú ká má lè jẹun gbádùn. Ṣèbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀rọ̀ oúnjẹ nìkan tiẹ̀ là ń pariwo. Nísìnyí wọ́n tuntun wá fi wọ́n ti wá add kán máa jí àwọn èèyàn gbé, kán máa pa àwọn èèyàn lẹ́kún jayé. How long are we going to continue like this? Ìdí tá a fi ń pariwo pé a fẹ́ gba orílẹ̀-èdè wa rèé. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, bí gbogbo ẹ ṣe ń lọ yìí, a gbọ́dọ̀ dẹ́kun àti máa sọ jáde. Kólúkálùkù nílé lóko lọ́nà lódò, gbogbo ọmọ Yorùbá, ó ti wá yé everybody báyìí. Eléyìí tí gbogbo àwọn ti North gan tàwọn Haúsá tó ń jáde pé 2027 yìí o, pé àwọn náà fẹ́ yan ààrẹ tàwọn náà. Ṣe ń ríṣẹ́? Ìdí rèé tí a fi mọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu máa jáde pé àwọn ọmọ Yorùbá tó yẹ kí wọ́n tún bá wọn gbárùkù tì, wọ́n láwọn fẹ́ lọ́ ń lọ tiwọn, pé kò yẹ kó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ǹjẹ́ ẹ̀yin tí ẹ ṣe nǹkan tí àwọn ọmọ Yorùbá ń fẹ́? Ara nǹkan tá à ń sọ rèé o. Ẹ̀yin náà ṣe nǹkan táwọn ọmọ ìlú ń fẹ́, kẹ́ wá rí bóyá àwọn ọmọ ìlú ò ní support yín. Ìdí tá a fi ń pariwo rèé pé in fact, láti orí Olóyè Sunday Igboho náà, ẹ tẹ̀ kọ́kọ́ fi àmì hàn pé okay, ẹ nífẹ̀ẹ́ ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni, ẹ fi àmì yẹn hàn pé ẹ nífẹ̀ẹ́ ọmọ Yorùbá. Ẹ̀hẹ́n, láti ibẹ̀ lọ, àwọn ọmọ Yorùbá náà máa ń pé ẹ̀gbọ́n yìí, bàbá yìí, wọ́n máa nífẹ̀ẹ́ ọmọ Yorùbá kẹ́ ẹ yẹ ká gbárùkù tì. Ṣùgbọ́n bí gbogbo ẹ ṣe ń lọ gan, kò sí nǹkan kan tí àwọn ọmọ Yorùbá ń gbádùn lórí bí gbogbo ẹ ṣe ń lọ yìí. Àfi kí Elédùmarè kó ṣàánú wa ni. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o. Àní rí jù báyìí lọ lórí eléyìí, a ó máa bẹ o. Ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ́nà wò. Ẹni tó bá lá má bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.